Sodò ń kọ́ òṣùpá ó pé méjì ní sànmọ́ o, alákàndá mi mọ̀ dé bójèdè tó jinlẹ̀ o, alólàsà ò gbọ́dọ̀ dè mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, alóyàgàjọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dádúró ni àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Eléyìí ni mo fi kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbi kébé tẹ́ tún ti láǹfààní láti tún máa wò mí. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún so lọ́wọ́ ẹ̀rín màsọ́màsọ́. Ẹ̀ka mo tún ti dé ọmọ adúró fọ́ ti lé. Mo ti ta lé mọ́ wọ̀lú ọmọ arẹrù mẹ́sàn. Àìrè yín mo tún ti dé ọmọ yẹko yẹko. Ọ̀gẹ̀dẹ̀ mọ́ wọ̀lú ọmọ yẹdò yẹdò. Ìyẹn tó fún pin bí ẹ̀gbọ́n ó nìyẹn ọmọ yẹrun yẹrun. Màmá pé mo dé ají pariwo bí ẹyẹ oko, má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyè gbáyè. Mọ́kànlẹ̀kùn wọ́n wọlé àròyé wá. Ìpínrin ni mi ọba gbogbo aṣọ, ọ̀kan ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Mórí bá kún ẹja wá lábẹ́ lọ, bọ́ bá jòdò lóko ẹja ránṣẹ́ pòmùwẹ̀. Bàbá ń sọ nípa ẹjọ́ ìwé àtàròyé tó mọ́gbọ́n wá dẹ́nu ẹja rántí olóògbòrò àkàndé ẹyẹ olóhùn tó dùn mbàkà ló lè mẹ́sì àròyé.
Mo ní bóyá
Iná àwòkọ lọ̀gá bọ́jẹ̀ ti káforin dára, àwọn odídẹrẹ́ wọn lò fófó.
Ni wọ́n ṣe ń
Àwíò àwíò àwíò, ẹnìkan wọ délé o.
Gbà kan torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀ mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá?
Ẹnìkan kan ò ṣe wá bẹ́ẹ̀, àwa la ṣera wa bẹ́ẹ̀. Ọ̀tẹ̀ dúkòó tánàdé bá a ti ń ṣera wa láti lẹ́nu náà ni ọ̀já gbẹ́rù dókè ńlọ́jẹ́ kí àjèjì ọmọ bọ́mọ onílẹ̀ gbolẹ̀.
Yorùbá rú láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè
Àkó àmójúbà gómìnà, àkó àmójúbà gómìnà tuntun tí yóò jẹ́ láti ẹ̀yà Ìgbò náà ìpínlẹ̀ Èkó. Welcome incoming Igbo president, Igbo governor of Lagos State.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń
Ẹjọ́ ni wọ́n máa rò, ọ̀tẹ̀ ni wọ́n máa ṣe, lájú ẹ̀ka ilẹ̀ kànàmọ́kànàmọ́ jẹ́ kọ́ ọmọ yíbọ̀ gbàjọba Èkó mọ́ yín lọ́wọ́. Ó rí i pé wọ́n fọwọ́ sí júwèé lé bàbá rẹ fún ọ. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ẹja bí gbogbo ọmọ Nàìjíríà ọjàre ẹja kíra wa kó oríire. Asọ̀rọ̀ sẹ́ni mímí kì í sọ̀rọ̀ nù. I said it before that old notes will still be legal tender.
Mo ń wòye ohun.
Àwọn èèyàn kan máa wò mí pé kí ní sọ̀gbẹ́ni, ìwọ níjọba ni, ìwọ ni gómìnà Central Bank ni.
Gba Yorùbá lórúkọ jẹ́.
Immediately tí ilé ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn the Supreme Court, Tí wọ́n ti dá sí, tí wọ́n ti ní kí Central Bank àti federal government tó hold on, ni mo ti mọ̀ wípé wọ́n máa wá nǹkan ṣe sí.
Kí ni ká ti gbọ́ o? Báwa gan la Ń ṣera wa.
And again, ìnira tá a wí ti pọ̀ jù.
Èwo ní ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa.
Ẹni tó bá fẹ́ kó nǹkan àlòkù kó nílẹ̀, dandan ni kó fún wa ní tuntun. Ẹni tí yóò gbà àkàrà sọ̀rùn lọ́wọ́ ọmọdé ò ní láti pé kọ́mọdé ó mú àkàrà wá, kò ní fi í lẹ̀.
Ká torí
Ìwọ tó yin sẹ́gbẹ́ àkàrà rẹ̀ fúnra ẹ̀ ní ó drop àkàrà tí ó mọ̀ ọ́ lá oyin.
Ká lè dépò ká máa
Ẹ̀yin ẹ̀kọ́ tuntun lẹ̀, kálòkù lẹ̀ fúnra wa lásọpá àfálòkù mọ́ fúnra láàmú sọ pé àrùn tuntun yẹn ní kẹ́ fún mi, ẹjọ́ torí Ọlọ́run.
Kẹra wa lẹ́sẹ̀.
Ó yẹ káwọn méjèèjì ọ̀fẹ̀gbẹ́ kanra wọn kí wọ́n jọ máa rìn ní. Ó yẹ á máa ná wọn wọnú ara wọn ní.
Ọmọ
And again, ẹ wo iye àlòkù tẹ́ kókó ńlẹ̀, wò wọ́n bá tuntun tẹ́ pín ta.
Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe.
Àwọn èèyàn wá dẹni tí ń sùn sílé oní POS, ìdí ATM kọ́ ni wọ́n ń sùn sí mọ́ o.
Gbogbo
Wọ́n dẹni tí ń jí délé POS láago 5, wọ́n lọ rí mú nọ́mbà ńbẹ̀.
Ohun tán fò
At the end of the day lónìí, wọ́n pín 2,000, 1,500, 3,000.
Ríro bí wọ́n ó ṣe.
Àbí ń POS bá dé tó sì rí pé ròpọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, ẹnìkan wà kó 50,000 lọ́nbí láéláé, ẹnìkan gba 20,000 lọ́nbí láéláé, ẹnìkan gba 10,000, lẹ́lòmíì wà ní rí ṣíṣe gbà láéláé.
Ibi táyé
Wọ́n mọ̀ gbọ́ ní nǹkan tó délẹ̀, iye tó wà nílé òpó, ẹ jẹ́ ká pín ní 2,000 naira kó lè bá a kárí. Àwọn èèyàn fi ìdùnnú gbà á.
Lajúdé yìí sótún yẹ káwa.
Wọ́n á lọ́sàn jàrí rárá lọ. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò kíní ọ̀hún fi wá lògbòlògbò. Ọ̀rọ̀ fínni lògbòlògbò yín nínú kì í sọ̀rọ̀ fínni lògbòlògbò gbẹ́ni mi.
Ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá Yorùbá.
Báká o bí Nàìjíríà ó ṣe dáa ní o. Nílùú òdùn tó di òrójú, kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmu.
Ọ̀gá, ẹ jẹ́ ká jọ
Àkàndá, mo kí gbogbo ọmọ Nàìjíríà àkó àmójúbà ààrẹ tuntun asọ̀lúdẹ̀rọ̀.
gbèrò sí. Ẹni tó fẹ́
Dídé tó dé, gbogbo nǹkan yí padà.
Jẹ́ ká jọ tì
Ẹ lọ wo lépo tí ò lépo tẹ́lẹ̀, gbogbo wọn ló ti lépo.
lẹ́yìn o. Torí
Òde ó béèrè pé ₦195 lépo dà.
Gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ lépo Bófàsì.
Ẹ má jẹ́
Àwọn ni wọ́n rescue àwọn èèyàn. God bless you, madam.
ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Àti àwọn ilé epo kọ̀ọ̀kan tí àwọn náà ò yẹ kó lórí 195 láti gba tá a ti ń rà ní 450, 400, 390, 360, 350, wálẹ̀ padà.
Ń ṣàwa Yorùbá gan tá fi
Mo délé Ìbàdàn lánàá, gbogbo ilé epo tí ò sípo tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti lépo mọ́ ní. Nàìjíríà, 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 orílẹ̀-èdè wa, ìlú Nàìjíríà o, ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o, níwájú ènìyàn gbogbo ìlú Nàìjíríà o. Kẹ́nìkan ti sọ ònílé ọ̀la, ọmọ ẹlẹ́ran ò rẹ́ran jẹ, ọmọ aláṣọ ń wa kìsà o, ẹwọ́ ọmọ ọba olóko ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kò sówó lóde, nǹkan wọn, tọmọdé tàgbà ń pariwo, bẹ́ẹ̀ làwọn olórí ìwà wọn ń pariwo ìgbà ọ̀tun ní change, wọ́n ń pariwo ìgbà ọ̀tun ní.
Agbára yìí ó.
Ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o, níwájú ènìyàn gbogbo ilẹ̀ Nàìjíríà o.
Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn.
Nǹkan wọ́n wa, á sì máa fi wọ́n ra wa.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀.
Àwa la lè po wọn képo pamọ́, wọn ò járe polo.
Díẹ̀ tó rọ́.
Àwọn ń ṣe epo tà fún wa. Àwa la lówó wa, àrówó wa gbàǹbàgì, àrówó ná.
Ọmọ wa.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Tá ń ṣe làwọn ọmọ ń wò Yorùbá, ẹ jẹ́
A ti sọ tẹ́lẹ̀ pé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ti wọlé, òun nìkan náà ló lè change the situation.
ká fùwà eré. Ká má lọ fọ̀tẹ̀ sí.
Epo ti dé ilé epo tí ọ̀bá lépo, ẹ̀ wò ó dáadáa, ìsídàkọ́jẹ́ pọ́n ti fold up tẹ́lẹ̀.
Tẹ̀ sáàrin àwọn ọmọ wa.
Àwọn ibi tọ́já pé gbágbágbá wọn tilẹ̀kùn wọn tẹ̀ ní rí staff kankan nù ilé, gbogbo wọn ló ti padà sẹ́nu iṣẹ́.
Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yìí.
Ibi tán bá wa dé náà la wà yìí lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó. Àwọn bàbá wa tó sànná látòrí Àlíhájì Lateef Jákàndé, ibi tán bá wa dé la wà yìí o.
Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́.
Koríko bẹ̀ nìkan kọ́ o.
Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú.
Well, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Àkàndọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi. Ẹ tún ní má ṣe introduction àfi ò nílò introduction láàrin ìjà ojú òní pípa lọ́jà ká má ma tìyá ẹni bẹ́ẹ̀ ni. Now, àwọn nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù ọ̀pọ̀, ọ̀rọ̀ election tí ń bọ̀ lọ́jọ́ Saturday tí ń bọ̀ yìí ńbẹ̀ńbẹ̀. Àwọn ẹgbẹ́ kan sọ̀rọ̀ láti United States of America, wọ́n láwọn NADECO, àwọn fake NADECO, because NADECO wúlò mọ́. Ẹgbẹ́ ajẹjàngbara la mọ̀ NADECO sí. Wọ́n ti jìjàngbara tí wọ́n fẹ́ jàǹgbà náà, wọ́n ti rọrùn kún, kò sẹ́ni tó dá NADECO kankan mọ̀ mọ́. Ẹgbẹ́ ajìjàngbara ní Oòduà People's Congress. Ńgbà tá a ti jìjàngbara tí ò sí jàngbara mọ́, OPC tí wọ́n ti lẹ̀, wọ́n ti wà níbi tí wọ́n wà, wọ́n ti ń sinmi tiwọn. So bákan náà, òun náà ni ẹgbẹ́ NADECO, kò sẹ́ni tó fẹ́ gbọ́rọ̀ kankan lẹ́nu Anybody NADECO kankan níbi kankan. Kí ni ẹgbẹ́ NADECO yìí sọ? Wọ́n sọ̀rọ̀ against wíwọlé tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Ntí wọ́n sọ, ẹ gbọ́. Báwo la ṣe gbà wípé old note ti di ìtẹ́wọ́gbà káàkiri? A máa brief ẹ̀ because Central Bank ò tí ì sọ nǹkan kan lórí ẹ̀, gómìnà Central Bank ò tí ì sọ nǹkan kan lórí ẹ̀, federal government ò tí ì sọ nǹkan kan lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní silent means yes. Now, láti ìgbà tí ilé ẹjọ́ ti dájọ́, ohun tí Central Bank lè sọ ni wípé money withdrawal limit will still remain irrespective of the judgment of the apex court. Lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n ti accept, wọ́n ti gbà á mọ́ra wípé old note, ₦200, ₦500 and ₦1,000 note kọjá ìtẹ́wọ́gbà padà tá a mọ̀ ná títí di December 31st, 2023 tá a wà yìí. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Supreme Court. In fact, wọ́n deserve accolade because bí kì í bá ṣe tàwọn Yorùbá, láìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá. Central Bank, federal government lápá kan, àwa mẹ̀kúnnù ìlú lápá kejì. Ọlọ́run ló wá fi Supreme Court sí ẹnì kẹta tó làjà láàrin wa, because àwa ò fẹ́ gbà fún federal government àti Central Bank. Central Bank àti federal government náà ń sọ pé àwọn ti pàṣẹ, kò dẹ̀ sí tó lè yí àṣẹ àwọn padà. Wọn ò fẹ́ gbà sí Supreme Court lẹ́nu, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pè wọ́n. Bẹ́ẹ̀ bá ti lè ṣakọ sí àṣẹ ilé ẹjọ́ tó ga jù lọ, ó ti túmọ̀ sí pé òfin ò nítumọ̀ mọ́ ní Nàìjíríà. One, Supreme Court ò lè fagbára mú President Muhammadu Buhari. Supreme Court lè má lè fi agbára mú Governor Central Bank, because wọ́n máa sọ fún pé policy làwọn gbé kalẹ̀, kó lè bá a dá fún Nàìjíríà náà làwọn sì gbé policy kalẹ̀. Wọ́n lè issue warrant pé káwọn lọ arrest Governor Central Bank, ó lè má fi rẹ̀ ńlẹ̀. Federal government lè sọ pé kán má mú. So àwọn alágbára kan ń bẹ ní Nàìjíríà, wọ́n sọ pé nobody is above law. Many people are above law o. So with that, if not for the intervention of the Supreme Court, a lè wà bá a ṣe wà náà. So now Supreme Court ti wá intervene, wọ́n ní ká máa ná wọnú ara wọn. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni federal government ó ti sáré jáde fòkì bí ìkẹta tán, Central Bank governor ó ti sáré jáde fòkì bí ìkẹta tán pé irọ́ o, kò rí bẹ́ẹ̀ o, bí yóò ṣe rí lélẹ̀. But àìsọ̀rọ̀ wọn, ìkànnì àwọn staff wọn náà sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ débẹ̀. Now, ọ̀rọ̀ tọkàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, á ń láti sọ̀rọ̀ díẹ̀ nípa òǹdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Gbádébọ̀ Road Chinedu. Bóun ló ṣe jẹ́? Kí ni yóò ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Irú èèyàn wo ni? Á láti sọ̀rọ̀ díẹ̀ nípa rẹ̀ because Yorùbá níta bá ní ká kó aṣọ sí wèrè lọ́rùn, yóò sọ aṣọ yẹn di àkísà mọ́ èèyàn lọ́wọ́. Kó tó wá di pé wọ́n lọ sí anywhere, ká tó sọ nǹkan kan nípa àwọn nǹkan tá a fẹ́ sọ, mo lálejò ní àyín, n ò ní gbà kókó wọn púpọ̀ because àákò ti lọ, ọ̀nà wọn dẹ̀ jìn. Ẹni tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ẹ mọ owó náà ni. Yorùbá ní ẹni tí a ti mọ̀ lójúmọmọ, èèyàn ìtàn náà wò ó, òkun tí ò tójú ẹni sú nìkan lòkun rẹ̀ máa ń sọ̀rọ̀ rìn. Now, mo sọ̀rọ̀ nípa ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì, ẹni tí Ọlọ́run ń lò fún sáà tiwa. Ó ti lò wọ́n fọ́pọ̀lọpọ̀ èèyàn, ó ń lò wọ́n lọ́wọ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ò ní dágbére fún wọn, yóò sì tún padà máa lò wọ́n. Mo sọ̀rọ̀ nípa Prophet Taiwo Ṣòlòyè. Bàbá, ẹ bá wọn kọ́kọ́ gbàdúrà fáwọn èèyàn kẹsì kí wọn kù dédé àkókò yìí. Ó dàbí ẹni pé ká tó dìbò láti ra gbẹ̀yìn. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run májẹ̀mú, àgbẹ̀ ọ̀gá.
Kábíyèsí.
A yàn ọ́ fún oore ńlá tó ń ṣe, fún iṣẹ́ ìyanu rẹ, fún ọwọ́ agbára rẹ.
Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá ènìyàn tẹ́ lè rí àmì ṣe, mo sọ̀rọ̀ àṣẹ jáde sínú àyànmọ́ yín. Tá a bá rí ogun tó le tó lóòní bọ́ níbẹ̀, láti òní lọ, agbára Ọlọ́run kò tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Lábẹ́ májẹ̀mú ogun tó ń bá ọ rìnrìn àjò, lábẹ́ májẹ̀mú ogun tó ń bá ọ dàgbà bó ṣe ń dàgbà, láti òní lọ, agbára Ọlọ́run kò tú ọ sílẹ̀.
Àmín.
Ìrànlọ́wọ́ Ọlọ́run kò dìde fún ọ.
Àmín.
Lórúkọ Jésù, wàá rí ìyanu.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Má sọ̀rọ̀ tìǹù ọmọ tó jóká, ọ̀rọ̀ rẹ kò tí ì tó kí òrora rẹ pin. Má lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o. Now, bàbá, election kan ti wá, ó ti lọ. Ìránṣẹ́ Ọlọ́run kì í ṣòṣèlú. Àdúrà ni ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run máa ń fi ran ìjọba kíjọba tí bá ń bẹ lóde lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kò tọ́ sí ìránṣẹ́ Ọlọ́run láti mọ̀ pé PDP ni mo fẹ́, APC mo fẹ́, Labour Party ló yẹ kó ṣe kínní kan. Ntọ́kàn yìí ni wípé ìjọba kíjọba tí bá ń bẹ lóde, ká sì máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, because Ọlọ́run ní búburú ní gbogbo ọjọ́, ṣùgbọ́n ká máa fi àdúrà ra ìgbà padà. Àlè déédéé ra ìgbà padà kí sówó láfi ra. Àdúrà ló ní a máa fi ra padà. Ó ní àdúrà àwọn àyànfẹ́, ó ń ṣiṣẹ́ ológo. Náà mo fẹ́ ká sọ̀rọ̀ nípa, bàbá ń sọ̀rọ̀ nípa mọ́sọ̀rìtínù. Election yẹn jẹ́ àkọ́kọ́ nínú tó máa ń kóyàn láyà sókè, because ó dàbí aboyún tó fẹ́ bímọ tá àti ìmọ̀rú ọmọ tó fẹ́ bí. Kò sí nínú àwa tí a dìbò àtàwọn tá a dìbò fún, kò tí ì sí ẹni tó lè sọ pé 100% ọkàn ń balẹ̀, because àwọn ọ̀jọ̀gbọ́n ní even in Nigeria, the most unexpected can surely happen at any moment. Àwọn tá a dìbò fún wọn káyà sókè, àwọn náà sùn, wọ́n jọ ń kàbò ni. So
Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú.
So and with that, gbogbo wọn ní ọ̀sọ̀rì tínú, gbogbo wọn ló nírètí, gbogbo wọn ló ní káyà sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ lé ayé wa. Àmọ́ dépele kan tí nǹkan máa fẹ́ sóyàn, tá a fẹ́ gbà pé kò ní ṣeé ṣe ní moment tán fẹ́ kàbò, àwọn tí wọ́n díje, kálukú wà nípò pé bóyá èmi náà máa pè, bóyá àwọn náà máa pè. Kí nìdí tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wọlé ní ìpínlẹ̀ méjìlá méjìlá. Bọ́lá Tinubu APC ìpínlẹ̀ 12, Àtíkù PDP ìpínlẹ̀ 12, Peter Obi ìpínlẹ̀ 12 na mẹ́tẹ̀ẹ̀ta ti wọlé. So criteria tí INEC máa lò, gbogbo alákàmọ̀ wípé wọ́n gbọ́dọ̀ ní 25% ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Any joker ní INEC lè fà jáde. INEC dàbí umpire ni, wọ́n dàbí referee nínú football field. Referee lè rí, ó lè rí penalty kó ní kìí ṣe penalty, kó wé fún ẹ̀. Referee lè mú ntí ò sí penalty fún penalty. Wọ́n lè favour, wọ́n lè against. Ìgbà míì wọ́n lè favour èèyàn kó dùn mọ́ èèyàn nú. Ìgbà míì wọ́n lè favour èèyàn kéèyàn mọ̀ pé ah, wọ́n kàn favour wa ni, kò bẹ́ kò bọ́ sí o. Ìgbà míì wọ́n lè against èèyàn kó má dùn mọ́ èèyàn nú. Ìgbà míì wọ́n lè against èèyàn kéèyàn wò pé ah, owó ọ̀tí ẹ̀ kan against mi. Now, tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ẹ̀dá, gbogbo ala máa ń nírètí. Kí ni tá a lè ṣe ńgbà tí ìrètí bá pin, bàbá?
Ohun tí èèyàn lè ṣe nígbà tí ìrètí bá pin, òun náà ni pé kó sátọ̀ Ọlọ́run lọ. Kí n tó wọnú ọ̀rọ̀ yìí, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ àṣẹ màsádàlíkà orí bá ṣáìdá yakaba. Gbọ́, gbogbo ogun tó ń jà ọ́ tó lè bí òkúta, bó ti wù kógun ó le tó, tó bá lè bí òkúta, èrè máa ń fọ́ òkúta ni. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, gbogbo ogun ayé rẹ, bó ti lù kó le tó, lórúkọ Jésù, iná Ọlọ́run máa fọ́ dànù.
Àmín Jésù.
Bí ogun èèyàn bá wà lè bí irin, iná máa yọ òkúta. Màyá sádà káóríbáyà kàsílíkàbà. Gbogbo ogun ayé rẹ tó lé, lórúkọ Jésù, Ọlọ́run kò ṣe ogun yẹn dà.
Àmín Jésù.
Bí ogun bá wà lè bí iná, omi ló máa ń pa oró iná. Mo sọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé ẹnìkan tó máa ṣàmì. Alágbára tó dáwọ́ jọlé olórí tó sọ pé ò ní bọ́ níbẹ̀ lónìí, irú alágbára bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn rìn.
Àmín Jésù.
Ẹ gbọ́ mi sà, Lórí àkòrí ọ̀rọ̀ yìí tí n bá fẹ́ sọ̀rọ̀ mbẹ̀, oh my God, testimony ti ẹ̀ pọ̀ gan lórí àkòrí ọ̀rọ̀ tọ́lọ́run fún mi pé kí n fi bá yín sọ̀rọ̀ lónìí. Tí n bá dẹ̀ ní tẹnubọ testimony yẹn, màá sọ ní ìnílé sọ́tún níwọ̀nba àkókò tí mo ní. Ṣùgbọ́n sà, lọ́pọ̀lọpọ̀ ìgbàǹgbà mi, èèyàn lè ti gbàdúrà, èèyàn lè ti gbààwẹ̀, èèyàn lè ti pe oríṣiríṣi fún ẹ̀bẹ̀ àdúrà kó má ti rí ìdáhùn. Èmi fi dá ọ lójú pé má sọ̀rọ̀ ètí nù. Oh my God, ẹ gbọ́ sà, nínú ìwé Jòhánù orí 11, ẹ gbọ́ òkú Lásàrù. Ẹ má gbàgbé o, jẹ́ Lásàrù jẹ́ ọ̀rẹ́ Jésù, ṣùgbọ́n Lásàrù kú ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Nínú àwọn tí mo lè sọ pé ó jẹ́ àkọ́kọ́ tí àkọsílẹ̀ wà fún pé Jésù sọkún nítorí òkú wọn, òun lòkú Lásàrù. Ẹ wá gbọ́ sà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹbí gan ti sọ̀rọ̀ ìtúnú pé kí ni òkú tó ti tọ́jọ́ kẹta tó ti rùn. Ah, máa sàdálẹ́kàlà, gbogbo tó ti sọ̀rọ̀ ìtúnú lé lórí pé kò ṣeé ṣe mọ́, tó bá lè ṣàmì láti àkókò yìí lọ, agbára ọ̀run kò ṣe fún ọ.
Àmín.
Ẹ gbọ́ sà, nígbà tó di ọjọ́ kẹta, wọ́n ké sí Jésù pé, "Ah, Jésù, ṣó ò gbọ́ pọ́rẹ́ rẹ ti kú ni, ọ̀rẹ́ rẹ tó fẹ́ràn jù?" Jésù ní, "Ah, ọ̀rẹ́ mi ò kú, ó sùn ni." Ah, ẹnìkan máa gbàgbọ́ lónìí, ṣé wàá ṣàmì? Gbogbo ohun tó ti dòkú mọ́ lọ́wọ́, lórúkọ Jésù, agbára Ọlọ́run kò jí dìde.
Àmín.
Nígbà tí Jésù débi òkú Lásárù, gbogbo àwọn tó tiẹ̀ ń sunkún, onìkan jáde, ó sì wọlé tó òkú yẹn, òkú náà sì di alààyè. A mo sọ̀rọ̀ àṣẹ jáde lẹ́ẹ̀kan sí, gbogbo tó dàbí pé ó ti dojúrú mọ́ lọ́wọ́, gbogbo tó dàbí pé ó ti bàjẹ́ mọ́ lọ́wọ́, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, agbára ọ̀run kó ṣàtúnṣe.
Àmín.
Wòmí jẹ́ sáré fún ọ ní testimony nínú àwọn testimony tí mo sọ pé ó pọ̀ yẹn kí n tó round up. Àkọ́kọ́ bẹ̀ náà ni pé, ẹgbọ́n mi sà, màmá yẹn ní wọ́n ti ń jíṣẹ́ fáwọn pé ó ti fẹ́ bọ́ sí ojú ikú, torí pé wọ́n fẹ́ ṣe operation fún wọn. Màmá yìí wá pè pé, "Daddy, ẹgbọ́n sà, ẹ gbàdúrà." Mo gbàdúrà fún daddy, wọ́n máa ń jíṣẹ́, wọ́n dẹ̀ fẹ́ ṣe operation. Mo ní, "Màmá, àní àìsàn tán fẹ́ bá yín ṣe kìí ṣe sí ikú, ẹ jẹ́ ká gbàdúrà." Daddy sà, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, màmá yẹn dẹ̀ wà láyọ̀ àtàlàáfíà. Ìyẹn àkọ́kọ́ sà. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sáré sọ fún ọ, òun náà ni ẹni tí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ lójijì, ẹni tó ràn lọ́wọ́ láti wọ ibi iṣẹ́, òun náà ló ṣàkóbá fún tí wọ́n fi lé kúrò níbi iṣẹ́. Nígbà tá a jọ gbàdúrà, mo níṣẹ́ ìgbàgbọ́, torí ìbéèrè kan tí mo sábà máa ń béèrè nìyẹn, torí Bíbélì sọ pé aláìgbàgbọ́ kan ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run. Màmá yẹn sọ pé àwọn gbàgbọ́, daddy. Mo ní ẹjẹ́ àjọ wọnú iṣẹ́ àdúrà lọ sáà. Ìgbà tó máa pè é padà sà, àṣé tí wọ́n bá gbàgbé èèyàn ńgbà míì, àṣé ńgbà tán bá rántí èèyàn, gbogbo téèyàn ti lose, àṣé wọn a máa dá padà.
Bíbélì náà sọ bẹ́ẹ̀.
Àwọn nǹkan kan wà tó yẹ kó ti jẹ́ ẹ̀tọ́ fún ẹni yẹn, ṣùgbọ́n nígbà tí wọ́n pè wọ́n padà, àsìkò yẹn lọ tó wá mọ̀ pé àṣọ yẹ kó kí àwọn nǹkan ìtọ́ sí. Ẹnìkan náà máa ṣàmì, gbogbo bí ẹ̀tọ́ rẹ tí wọ́n ti lé ọ, láti òní lọ, Ọlọ́run kó gba ẹ̀tọ́ rẹ padà fún ọ.
Àmín,
Wo mẹ́sà, ìwọ náà, kí ni nǹkan tó ti sọ̀rọ̀ ìtúnìlé lórí? Ṣé visa ló ń wá? Testimony wà lórí oní visa náà o. Ṣé visa nìwọ ń wá tó dàbí pé o ti gbìyànjú, o ti sọ̀rọ̀ ìtínú? Ṣé ìwé ìgbélú ló ń wá tó dàbí pé o ti sọ̀rọ̀ ìtínú? Wòmí, ṣé o ti dáwọ́lé project fún ọjọ́ pípẹ́ Nàìjíríà tí ò sí ọ̀nà láti tẹ̀síwájú? Lára àwọn testimony nìyẹn o. Daddy yẹn sà, lákẹ́yìn wà ló overseas for almost 11 years. Ẹgbọ́n mi sà, kó má ju foundation lọ, kò dẹ̀ tí ì nílé, kò tí ì ní kankan mi sà. Nígbà tá a jọ gbàdúrà tán, mo ní Olúwa sọ fún mi pé àkókò àti ṣàṣepé iṣẹ́ ti tó. Gbogbo ìbòjú tó fi bò yín lójú yẹn, ó ti tó gẹ́. Kìí ṣe pé kò sówó rárá lọ́wọ́ yìí, ṣùgbọ́n wọ́n ṣí yín lójú pé kẹ́ ẹ má rántí láti ẹ̀ ti ní nǹkan rẹ̀ sí Nàìjíríà. Ọlọ́run dẹ̀ gba ẹsẹ̀kẹsẹ̀ látàtà parí iṣẹ́ àdúrà tán ni wọ́n dẹ̀ pé ẹnjìníà, ẹnjìníà, àkókò tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo lọ bá wọn dedicate ilé yẹn sà. Mo lọ gbàdúrà sí pé iṣẹ́ yìí gbọ́dọ̀ parí tán pátápátá, wọ́n gbọ́dọ̀ wá fúnra wọn láti wá sí ilé. Ìwọ náà, kí nìkan tí wọ́n náà ti sọ̀rọ̀ ìtúnú? Ṣé wọ́n náà tiẹ̀ wà lókè òkun? O ti ń lọ ọdún 4, ọdún 5, ọdún 6, o tiẹ̀ tí lè sọ pé o ti dálé kankan sí Nàìjíríà.
Ìyẹn kì í ṣe ìpinnu Ọlọ́run fún ayé rẹ. Kì í ṣe pé kí ni wọ́n náà tiẹ̀ ti ro kí ló ti rò ó pélé lórí pé o ti ń sọ ìrètí nù. Ṣé ìgbà tó bá ẹnìkan náà wà tájọ gbàdúrà sà ogun tiwọn ni pé ìgbà kan bá ti kówó jọ, ọmọ wọn máa dáràn, wọ́n á fi gbogbo owó yẹn ṣẹjọ́. Ìwọ náà ṣó ti sọ̀rọ̀ ìtínú pé ẹjọ́ tán pè ẹ́ sí yẹn pé bóyá ẹjọ́ yẹn máa borí ẹ? Má sọ ìrètí nù, jẹ́ àjọ gbàdúrà. Ṣé wọn náà tiẹ̀ ti sọ̀rọ̀ ìtínú pé gbogbo ìgbà lọ́mọ máa ń fún ọ ní ìdààmú tàbí wàhálà? Má sọ ìrètí nù, jẹ́ àjọ gbàdúrà. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òní. Olúwa sọ pé mo fẹ́ nu omijé àwọn èèyàn nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sọ ìrètí nù, Olúwa ní mo fẹ́ lù ọ́ láti dá ìrètí wọn padà. Ẹ wá gbọ́ mi sà, mọ́mí àti dádì, ó ṣeé ṣe kẹ́ ẹ ti bá oríṣiríṣi pàdé. Ó máa ń rí bẹ́ẹ̀ sà, tí mo máa ń sọ wípé téèyàn bá tí ì débi tó ń lọ kò kì í dúró. Èmi máa ń sọ fún àwọn èèyàn pé dán Ọlọ́run tó pè mí wò, dán wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ́run ń lò mí fún jù, òun làwọn tún jẹ́ pé bóyá wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n nù pé àwọn ò tiẹ̀ fẹ́ pé wòlíì mọ́ nítorí oríṣiríṣi tán ti rí. Dádì, jẹ́jẹ́ mọ̀ pé kíní kan máa ṣẹlẹ̀ sí mi, mi ò kí ń gbádùn ara mi tí n bá ń gbàdúrà fún yàn tádùá ẹni ò bá ti gbà. Mi ò kì í wà òkè, mi ní gbádùn ni. Torí ẹ̀ nìdí tí mo fi sọ fún ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ìwọ náà lè dán wò. Mi kì í sùn, kò sí ojoojúmọ́ nìsà, mi ò kì í sùn, kò dẹ̀ sídìí méjì. Bí n bá ṣe gbàdúrà fúnra mi ti àti mínísítì, àwọn tí mò ń gbàdúrà fún náà dandan ni. Torí mo máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ wípé gbòmísà, ọ̀pọ̀lọpọ̀ ogun tó wọnú ayé èèyàn, Bíbélì náà ti kọ́lẹ̀ pé òru ló wọnú ayé ènìyàn. À ṣé wàá lè ṣàmì? Gbogbo ogun tó jà tó dàbí pé kò ṣẹ́, tó o ti sọ̀rọ̀ ìtínú lórí, lórúkọ Jésù, wà rí ọ̀nà àbáyọ.
Àmín Jésù.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ohun ẹni tẹ́ ti ń gbọ́ náà ni bàbá wa, ikọ̀ àti ìrìnjò Olódùmarè, àgbà wòlíì Prophet Taiwo Ṣolóye. Bàbá, ogun kankan tí mo fẹ́ kẹ́ bá ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń wò wá nìsín, wọ́n fẹ́ pè yín, wọ́n fẹ́ kẹ́ sọ́nà fún, wọ́n fẹ́ kẹ́ gbàdúrà fún, wọ́n fẹ́ kẹ́ counsel wọn. Nọ́mbà tí wọ́n pè yín sí, wọ́n ti ń rí lórí screen tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹnu oníkan láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà báyìí láti gbọ́ mọ́tá. Mo fẹ́ kẹ́ bá ń pè fún wọn.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá ènìyàn tẹ́ ẹ ní ìgbàgbọ́ pé àkókò tí Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ yín nìyí, ẹ̀yin yẹn ni mo fẹ́ kẹ́ ẹ pè mí. Ẹ jẹ́ n sọ́nà fún yín. Ẹ gbìyànjú, ẹ tiẹ̀ dán Ọlọ́run yẹn wò látara mi. Èmi kọ́ mo lè ṣe, Ọlọ́run ló lè ṣe. Ọlọ́run yẹn ni kẹ́ ẹ jẹ́ ká jọ képe kí n sọ́nà fún yín. Ibo lógún sá sí nínú ayé yín? Ẹ jẹ́ kí n fi ìmísí Ọlọ́run tàn ìmọ́lẹ̀ síbi tí ogun sá sí. Àbẹ́yìn ní nǹkan kan tó jẹ́ pé ó ti kà yín láyà, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ gbé kà. Ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pè sí, WhatsApp number yẹn náà rè: +2347025475427, +2347025475427. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +2347025475427. Mo connect àwọn testimony tó ti ṣẹlẹ̀ mọ́ ìwọ náà tó fẹ́ pè mí láti àkókò lọ. Lórúkọ Jésù, ìwọ náà máa ní testimony.
Àmín.
Níbi tó ti rò ọ́ pé kò ṣeé ṣe mọ́, níbi tó ti rò ọ́ pé wàá bá ìjákulẹ̀ pàdé, láti òní lọ, lórúkọ Jésù, ìyanu máa bẹ ayé rẹ wò.
Àmín Jésù.
Jájọ gbàdúrà, wá wò pé Ọlọ́run lè ṣe. Má sọ ìrètí nù o, nítorí pé ọ̀nà àbáyọ sì wà fún ọ. Àlàáfíà Ọlọ́run kò dẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín Jésù. God bless you, baba.
Amen.
Well, náà lẹ ti gbọ́ ohun. Má fi ìgbàlà rẹ dọ́là o, jẹ́ kí ọ̀rọ̀ ayé ẹ̀ ó ka ọ lára. Afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ. O nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Bọ́lọ́run bá ṣe dá dókítà lọ́lọ́run bá dá àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n lè wo sàkún, tí wọ́n mọ nǹkan tí ń lọ, tí wọ́n mọ ń táyé wá nílò, tí wọ́n mọ nǹkan tó dàgbò wá ní ìkórìtà kò yé mi tá a dé. Pè ránṣẹ́ Ọlọ́run Prophet Taiwo Ṣolóyè sórí +2347025475427, +2347025475427. Lágbára Ọlọ́run, ó yìn Ọlọ́run látara wọn.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà.
Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn lògbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Hello there.
There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist saloon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. Our real estate category include real estate agents. Our medical and health category include pediatrics, heart and cardiovascular services. Our entertainment category includes African DJs, African traditional dancers, African musicians, event hall, and the likes. We also have categories for general event planners, wedding planners, birthday, funeral, graduation, and anniversary planners. We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need do to sell with Links of Africa is to register on our website. Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4 US. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers.
Ẹ káàbọ̀ padà. Àwọn èèyàn mi kan ní comment section, Madam Abibat Musa Awal, wọ́n ní up to this moment they are not accepting the old note. Well, mò ń bọ̀. Bákan náà ni Mr. Ìmọ̀lẹ̀, wọ́n ní old and new note, old and new note is available and CBN silent means they are not complying. Irọ́ nìyẹn. Ẹ̀rí máa jẹ́ mi nsọ wà ní àyín. Àwọn Zenith Bank kan wọ́n ti ń gbà á, United Bank of Africa wọ́n ti ń, United Bank for Africa wọ́n ti ń gbà á. Bákan náà ní GTB, like ní Zenith Bank kan tó wà ní Festac Town, wọ́n ti ń san old note fáwọn customer wọn lórí counter. Àwọn báǹkì kan ti kó sẹ́nu ATM machine wọn. Ó ní ìkànnì àwọn staff wọn ní it has been approved by Central Bank for circulation till December 31st, and that is why we can dispense to our customers. Ìkànnì àwọn bank officials ló sọ bẹ́ẹ̀. Ok, báǹkì míì tó wà ní òun náà ni ó ní we have received orders to begin dispensing old note to our customers. So wọ́n ti ń kó síbi ATM card wọn, wọ́n ti ń kó síbi ATM machine wọn. Now, ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún Central Bank torúkọ rẹ̀ ń jẹ́ Isa Abdulmumini, ó ní banks are paying old notes as well as new notes, they are all legal tender. Ó ní yes, the CBN has not issued an official statement on the issue. Anyone banks gives you, you can collect. We just want to make life easy for Nigerians. Wọ́n ní okay.
Pé àwọn báǹkì kan sọ pé kán máa rí, báwọn kan sọ pé kán máa reject old note. Ó ní no, they can't reject it, it's all legal tender. Nǹkan tí Central Bank officials yẹn tó sọ nìyẹn.
Ọmọ kékeré ni mi ò ní lórí ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń ṣàwà?
A ò lè expect kí gbogbo ẹ̀ wà ní circulation immediately náà, díẹ̀díẹ̀ náà ni yóò padà sí gbangba. And ẹ̀rù ń bà àwọn èèyàn láti lò, ẹ̀rù ń bà àwọn èèyàn láti gbà á. Wọ́n sáà fẹ́ kí Central Bank ó sọ̀rọ̀ lórí ẹ̀. Tí Central Bank náà bá fẹ́ ṣe dáadáa síbi wọ́n sáà ń sọ̀rọ̀ láti ẹjọ́ yìí, kò bá àdìtán bá jáde láti fòǹtẹ̀lú pé lóòótọ́ làwọn fáwọn, because majority bank ni ò tí wọ́n ṣiṣẹ́ padà, majority wọn tó ń ṣiṣẹ́ padà ò gba old note, wọn dẹ̀ san old note jáde.
Ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
So kí Central Bank ó jáde kí wọ́n wá fòǹtẹ̀lú. Now, èwo lẹ́gbẹ́ NADECO tí mo sọ? Kí ni wọ́n sọ? Kí ni tí wọ́n sọ?
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé.
Wọ́n ní àwọn ò nígbàgbọ́ nínú èsì ìdìbò tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Naturally, ńgbà tí wọ́n ń dárúkọ NADECO, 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 ẹ máa ní ní ọkàn wípé ẹgbẹ́ ìran Yorùbá ni, because lára àwọn founder ẹ̀, lára àwọn tó dálẹ̀ ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà. So wọ́n wá láwọn expel ẹ̀, that is number one. Secondly, wọ́n ní èsì ìdìbò tó gbé wọlé is product of a poisonous tree. Now, ńgbà tán máa wá disappoint ara wọn, ẹni tó jẹ́ agbẹnusọ wọn, kí ló kọ rẹ̀ o? Ok, Lloyd Ukwu, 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 ẹ ti mọ̀ pọ̀ mọ́ Yíbò náà ni. So olóòótọ́ àtòpùrọ̀ ń jà, ẹni kálábòsí ó dájọ́, ta lè fẹ́ kí sógbè bí òsín légbò. So NADECO, you are null and void, ẹ wúlò mọ́, ẹ wà relevant mọ́. And again, kò sí NADECO ní Nàìjíríà. Wọ́n láwọn kóra wọn jọ, wọ́n láwọn NADECO àwọn wà ní USA. Gbọ́ nǹkan tán sọ jàre. We not tolerate electoral fraud just because Tinubu, candidate of ruling All Progressives Congress, APC, was a founding member of NADECO and a stalwart of NADECO USA. Okay o, kò sí wàhálà o. Wọ́n ní we intend to hand out press kits containing, among other things, a chaotic 10-minute video highlighting the major flaws in the process just concluded. NADECO we at the conference formally sever its relationship with Tinubu as a former founding member of both NADECO Nigeria and NADECO USA for his participation in the worst electoral fraud in Nigeria recent history. Well, remember, NADECO fought Abacha as the military dictator for scuttle the will of the Nigeria people in 1993. Exactly 30 years later, in 2023, NADECO is fighting the same dictatorship, by only this time a much more dangerous civilian dictatorship. How ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi jẹ́ more dangerous than Abacha? Lọ́nà wo? And mostly perpetuated by one of those who are in the trenches to fight Abacha. NADECO will not look the other way simply because the fraud was perpetrated by one of its founding members. Ẹ má wulẹ̀ jẹ́ go further. Àwọn ẹgbẹ́ yìí, èmi ọmọ nǹkan tí wọ́n fi ń kéde relevance wọn, because àgbọ̀n pa NADECO kankan mọ́ for years now. Lẹ́yìn ìgbà tí democracy ti padà dé ní 1999, we don't even know that any NADECO is existing. A ti gbàgbọ́ pé NADECO ti kú. Tẹ́nìkan bá wá jáde nísìnyí tó lòun NADECO, NADECO nu yàrá ẹ̀ ni o, NADECO tí ọ̀rọ̀ rẹ̀ ò wúlò ni o, NADECO tí ọ̀rọ̀ rẹ̀ ò nítumọ̀ ni, NADECO téèyàn ò lè take it serious ni. So gbogbo àwọn eléyìí, àwọn náà wọ́n fẹ́ rúgbó díẹ̀ nìkan ká lè mọ̀ pé wọ́n wà láyé. Ẹ̀ sí láyé jọ, ẹ lọ sùn now, because èmi ò rí NADECO kankan tí yóò against ọmọ ẹgbẹ́ wọn now. Election lè má wáyé ní March 11, that is governorship election and State House of Assembly election.
Kennedy tí kò fi ní wáyé. Ìkan nínú àwọn election observer ń lọ sọ bẹ́ẹ̀. Wọ́n ní PDP àti Labour Party wọ́n gbé INEC lọ ilé ẹjọ́. Bá ṣe gbé INEC lọ ilé ẹjọ́ òun, INEC ò ní láǹfààní láti tamper with BVAS. Wọ́n máa ń láti bóyá máa ń format ẹni ọ̀ṣọ́ kí wọ́n tó láǹfààní àti ṣe election míì. Ìsídà kí INEC ó sì kí legal way láti waive ẹjọ́ yẹn tí àwọn Labour àti PDP tán gbé lọ, tàbí kí wọ́n conduct election manually without BVAS. So pé with that, tí wọ́n bá tètè address ẹ̀, possibly election tó yẹ kó wáyé níjọ́ Sátidé ò lè má wáyé. Lélẹ̀ tó jẹ́ pé àwọn observer ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa tí àwa kì í ṣe observer, tó jẹ́ local observer, àwa mọ̀ wípé election máa wáyé ní Saturday. Wọ́n dìbò gómìnà káàkiri ìpínlẹ̀ tó yẹ kó ti dì í, wọ́n dìbò Ilé Ìgbìmọ̀ Aṣòfin sáwọn ìpínlẹ̀ tó yẹ kó ti dì í. Àwọn ni okay, the governorship and state House of Assembly elections scheduled to hold March 11 may not hold except the Independent National Electoral Commission, INEC, vacated the order of the Election Petition Tribunal restricting the commission from tampering with the bimodal voter accreditation system machines. This was disclosed. Okay. Only the present situation is such that needs serious attention from both the commission and other stakeholders, particularly politicians. If INEC did not vacate the order of the tribunal granted PDP and Labour Party, it will not be able to reconfigure BVAS machines for Saturday governorship and House of Assemblies election. It is either INEC postpone the poll, proceed without BVAS, or seek legal option to vacate the order. So, to the best of my knowledge, ẹni tó ń sọ̀rọ̀ yìí nímọ̀ nípa ìbò dídì gẹ́gẹ́ bí observer, ọmọ nǹkan tí ń sọ, n tó ń sọ dẹ̀ valid. Ṣùgbọ́n ní Nàìjíríà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní dying minute, anything lè ṣẹlẹ̀. Ó ní INEC as a body must put its house in order to ensure that actions capable of undermining the electoral process are adequately and effectively checked. Nigerians must not to be taken for granted again. Ẹni yẹn sọ ọ̀rọ̀ tó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ọpọlọ nínú. Ó dẹ̀ túmọ̀ sí pé ọmọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n to the best of our understanding, election máa hold ní Saturday, because a ní cause láti postpone ẹ̀. Sídà kí wọ́n lọ wá BVAS míì tàbí kí wọ́n já ṣe manually. Akúté ń ṣe manually náà láti ìjọ yìí, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. When ọ̀rọ̀ nípa Mr. Gbadebo Road Vivo tó ń díje ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Èkó, ó dàbẹ̀ ni pé ariwo pọ̀ pẹ̀lú ẹ̀ lánàá òde yìí. Ó wá sí ìlú Ilé-Ifẹ̀ láti wá kéjì gbìnìbí àti àkún kò súnmọ́ ẹlẹ̀ súnmọ́ ẹni ayíkítí ogun ètírì ogun ọ̀lẹ́wà lówó. Kábíyèsí Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀ gbọ́ Gbádébọ̀ yìí, ó wá kí bàbá lánàá. Well, bàbá oloption is a father of everybody, father of all nations. Bàbá bàbá gbogbo ayé ni Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, anybody ló lè wá. Bóò ní Gbádébọ̀ ṣe jẹ́? Half Igbo, half Igbo, half Yorùbá ni, tàbí kí n sọ pé Yorùbá ló yẹ kó jẹ́. Why? Bàbá ọmọ òkè òkú lògùn rè, bàbá ọmọ lọ́lọ́mọ. Bàbá ẹ̀ ní Yorùbá, màmá ẹ̀ ní Igbo láti ìpínlẹ̀ Anambra. Ṣùgbọ́n nǹkan tó ṣàjèjì díẹ̀ lára arákùnrin ni pé yàtọ̀ sí pé Ibo ń ṣàwàdà, wọ́n ṣeré ni. Ibo lè jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ Saturday tó wá tó lọ, eréfèé ni, eré ọmọdé ni, eré ọmọdé ni. Number one, gbogbo ẹni tínú ń bí sí APC tàbí Bọ́lá Ahmed Tinubu, inú wọn ti rọlẹ̀. Àwọn náà ti rí nǹkan tí ìgbésẹ̀ àwọn mú wá, wọ́n dẹ̀ ti rí ewu àti àkùdé tọrọ mọ́. So kálukú wa ti pe sense wa wálé padà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. We cannot afford to lose Lagos because economic hub wa ni, economy hub wa ni Lagos State. Now, Lagos State ni wọ́n fi ń respect gbogbo ilẹ̀ Yorùbá. Lagos State ni everybody ni wọ́n fẹ́ lọ. Àwa láfààyè gba ẹ̀yà Ìgbò nípínlẹ̀ Èkó. Àwọn èèyàn máa sọ pé ká má sọ̀rọ̀ nípa ẹ̀yà, ká má sọ̀rọ̀ nípa kínní. A lè sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ nípa ẹ̀yà because ìkọjá ẹ̀yà àwọn ọmọ Yíbò nípínlẹ̀ Èkó kò lè jẹ́ ká dákẹ́ ká mọ́wọ́ lẹ́rán. Bọ́n bá ti ń jù wá, àwa náà mọ̀ sọ fún wọn padà. Àwọn lè mọ̀ lè wọ́n kún, àwa náà ò ní gbà á láàbọ̀. So àti rójú ìdánilasa àti rí tí wọ́n fẹ́ ṣe ń pé gẹ́gẹ́ bí Ahmadu Bello ti sọ níjọ́ ní, ẹ̀yà Ìgbò máa ń fẹ́ dominate ibi tí wọ́n bá wà ní. Olóògbé gómìnà àná fún ìpínlẹ̀ Èkó, Alhaji Lateef Jákàndé, ńlọ kọ́kọ́ fún wọn ní grace. Wọ́n dẹ̀ ṣe àǹfààní yẹn lò. Bọ́lá Ahmed Tinubu fún wọn, wọ́n sì lò. Irú ẹ̀ ò ní wáyé mọ́, kò sọ́gbọ́n tán fẹ́ ta sí i. So now, ká wá sọ̀rọ̀ nípa Gbádébọ̀. Sáà lè pé lọ́mọ àlè? Yes, a lè pé lọ́mọ àlè. Lóòótọ́ ni nǹkan tó ń bí nínú against Yorùbá wà ń bẹ̀. Kí ni ń bí nínú? Gbádébọ̀ nìkan kọ́ ni wọ́n kọ́kọ́ bí tí wọn ò ní gboyún ẹ̀. Sọ á láti sọ̀rọ̀ díẹ̀ fún kí làákàyè ò lè pé wálé. Ó máa ń gbìyànjú láti fẹ́ sọ Yorùbá, ṣùgbọ́n kò gbọ́ Yorùbá, kì í sọmọ kò rí rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ́fíìsì ẹ̀yà Ìgbò toróbìlì pé a single mother, màmá òun nìkan ló tọ́jú òun. Ẹ̀jẹ̀ ẹ̀yà Ìgbò nìkan ló wà nínú ẹ̀, kò sí ẹ̀jẹ̀ Yorùbá ń bẹ̀, because ọ̀kan nínú àwọn IPOB ni ọ̀gbẹ́ni Gbádébọ̀ Road tó ti sọ̀rọ̀ ẹ̀ di Chinedu, ó ti fi Chinedu náà kún orúkọ ẹ̀. Ọ̀kan nínú àwọn IPOB ni. That is number one. Now, secondly, òun náà wà nínú EndSARS. Àwòrán ẹ̀ hàn bẹ́ẹ̀ gàdàgbà gàdàgbà nínú EndSARS. Ibì kan náà dẹ̀ wà tó ti mú banner IPOB lọ́wọ́. So ó wà nínú àwọn ìránṣẹ́ tí Nnamdi Kanu ránjò ní pé kí wọ́n máa attack gbogbo tó bá jẹ́ ti Tinubu, tó ní kí wọ́n dáná sun Oriental Hotel, tó ní kí wọ́n dáná sun TVC, tó ní kí wọ́n kọlu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó ní tán bá pàdé Sanwó-Olú kí wọ́n ṣe léṣe. So Gbadébọ̀ yìí náà wà láàrin wọn. EndSARS ò bá lọ wọ́ọ́rọ́wọ́, àwọn tó dàrú, àwọn tó ajá kẹ̀ lélẹ́yìí, torí intention wọn láti bèkó jẹ́ kí wọ́n lè overtake Èkó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn ọmọ Ìgbò ti ń sọ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sọ pé Yorùbá ò lè withstand àwọn pẹ̀lú ogun láàrin ọ̀sẹ̀ kan, tán bá tó bẹ́ẹ̀ kan kọ́ làwọn. Gbogbo àwọn nǹkan yẹn, bí ìgbà téèyàn ń já ẹnu lásán ni, because kì í rí bí wọ́n bẹ́ẹ̀ yẹn ṣe ń rò ó. Mathematics ogun kì í jẹ́ 2 plus 2 rẹ̀ ńgbà míì kì í jẹ́ 4. 2 plus 2 rẹ̀ lè jẹ́ 4 ńgbà míì, ó lè jẹ́ 3 ńgbà míì, ó lè jẹ́ 2 ńgbà míì, ó lè jẹ́ 0 lọ́pọ̀lọpọ̀ gbà. So nǹkan gbọ́kànlé tán gbójúlé, àwa mọ̀ ọ́n, ṣùgbọ́n wọn mọ̀ wípé ibi títẹ nìkan ti parí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Adákẹ́mọ́fọ̀hún àmọ́tẹ́ ti ṣe now, torí pé bàbá Gbádébọ̀ tó jẹ́ ọkùnrin tọ́jọ́ ọmọ Yorùbá kò gba oyún ẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀. Ìyá ẹ̀ tí wàá gbin oró sí inú, ó wá kórìíra ẹ̀yà Yorùbá, ó kórìíra wa, ó wá fẹ́ jẹ gómìnà nílẹ̀ wa lé wa lórí. Kò lè work. Kẹ́lẹ́ mo ní kò lè ṣe, kò lè work, kò lè ṣiṣẹ́. And again, calculation wọn lórí election tó wáyé sẹ́yìn ò ní pé wọ́n believe pé àwọn èèyàn fẹ́ ti Labour Party ní Lagos State. No, gbogbo àwọn reasons tó jẹ́ kó lọ bó ṣe lọ yẹn á sọ. Ìgbélé tó jẹ́ pàtàkì ń bẹ̀ ni pé Lọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí, kí gbogbo ọmọ Yorùbá tó ti ń sùn kí wọ́n jí nínú oorun wọn. Ìpínlẹ̀ Èkó treasure wa ni, ìpínlẹ̀ Èkó ilẹ̀ wa ni, ìpínlẹ̀ Èkó ògo wa ni, ìpínlẹ̀ Èkó ìrètí wa ni, ìpínlẹ̀ Èkó ọrọ̀ ajé wa ni, ìpínlẹ̀ Èkó odi wa ni. Anybody tí ó díẹ̀ tó bá ti lè wó lulẹ̀, that is border yín ṣubú, ẹ ti fira yín fún ọ̀tá mú. Lélẹ̀ tó túmọ̀ sí pé ìpínlẹ̀ Èkó ò gbọ́dọ̀ bọ́kò lọ́wọ́ ìran Yorùbá. Gbogbo ń tó bá gbà ní kájọ fún lọ́jọ́ Sátidé ní ti ìdìbò ni o, kì í ṣe pé ká lọ jà ń bẹ̀ o. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo àwọn ọ̀dọ́ tá a ní voters card lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́jọ́ ìdìbò a kì í jáde kúrò nílé, wọ́n bá wá tá a wà ládùúgbò, á tó táyà sáyé òpópónà, á sọ dílé bọ́ọ̀lù. Ká má gba ọjọ́ ọ̀la wa mọ́ bọ́ọ̀lù, yọ̀ọ̀da ká lọ dìbò lọ́jọ́ Sátidé. And my dear brothers and sisters, tá a bá ń sọ̀rọ̀ wípé ká dìbò fún Olúṣọlá Babájídé Sanwó-Olú àtẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àǹfààní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ìpínlẹ̀ Èkó kì í ṣèpínlẹ̀ tí ó yẹ kó jàǹfààní center. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ló dé tí ìpínlẹ̀ Èkó fi jẹ́ the greatest state in Nigeria? Ó ní pé ìpínlẹ̀ Èkó nìkan ló ní continuity. Reason ni pé ẹnìkan la ojú òpó lẹ̀, ojú òpó yẹn ni kálukú wọn ń tọ̀. Kò sí abandon project l'Ékòó. Ntẹ́nìkan ṣe é lọ, ẹlòmíì tó bá dé lẹ́yìn ẹ̀ yọ parí ẹ̀, because ó believe pé àṣeyọrí ẹgbẹ́ àwọn náà ni. So we can't afford to lose that continuity. So tó bá ti di lọ́jọ́ Sátidé, bẹ́ẹ̀ bá pè ní campaign, kò sí tó bá dín bẹ́ẹ̀ o, ṣùgbọ́n let's do whatever we can to regain Lagos State from saboteur or saboteurs, lọ́wọ́ àwọn ọ̀tá, lọ́wọ́ àwọn ikọ̀ ajẹnifẹ́ni, lọ́wọ́ àwọn tí wọ́n lérò wípé ibikíbi táwọn bá ti dé káwọn jẹ gàba lé wọn lórí ni. Ẹjá jẹ́ kó yé wọn wípé ẹ̀yà Yorùbá gbọ́n, ẹ̀yà Yorùbá mọ̀ tá à ń ṣe. Ǹgbọ́n tá a bá ń bínú, a máa ń fẹ́ fìbínú wa hàn. A ti fi hàn lọ́jọ́ Sátidé tó kọjá lọ, a ti jí padà kúrò nínú oorun wa. Well, gbogbo nǹkan táwọn ẹ̀yà Ìgbò ń ṣe lé ní kọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, orí Àgóyè Ìrọsì ló ti bẹ̀rẹ̀. Ẹ ságbọ́ nínú àwọn record tí mo ṣe sẹ́yìn. Lẹ́yìn ẹ̀ ló dórí Nnamdi Azikiwe, kó tó dórí Ojukwu, orí ẹ̀ lọ́gbà dórí Kánú àtàwọn tí ń bẹ ńlẹ̀ nísìnyí. So ìran Yorùbá ń láti fakọyọ, à ń láti jẹ́ kó yé wọn ń pé ìjọ ta bá pa wèrè ńlá tó mọ̀ kọ́ lẹ́bí. Kí mo wí? Ìjọ bá pa wèrè ńlá tó mọ̀ kọ́ lẹ́bí. Àrà tí wọ́n dá lásìkò EndSARS, tí wọ́n fi balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, tí wọ́n dáná sun dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀, téèyàn bá sọ pé òun fẹ́ kí lu ọ̀dà, wọn lọ ń dáná sun BRT. Kí lára kí ni iṣẹ́ tí BRT ṣe fún wọn? Kí lẹ̀sẹ̀ tó ṣẹ̀ wọ́n? That is, wọ́n dáná sun dúkìá ilẹ̀ Yorùbá. Meanwhile, ìpínlẹ̀ Èkó yìí lọ́gbà wọ́n nìtẹ́. Àrọ́bà kan jẹ́ kó yé wa wípé àwọn tí ogun abẹ́lé pakù nílẹ̀ Ìgbò ni wọ́n sá wá sẹ́kọ̀ọ́. Àwọn ará Èkó dẹ̀ tẹ́wọ́ gbà wọ́n. Immediately after civil war, wọ́n tẹ́wọ́ gbà wọ́n. So ní ọlá tí wọ́n ń jẹ, wọ́n fún wọn ńlẹ̀, wọ́n fún wọn gbogbo ẹ̀. Ṣùgbọ́n nísìnyí, ilá wọn ti fẹ́ gajò orí nírè lọ. Bí lábàsì lòun ó gajò nírè àtẹ̀ká ni akandá àwọn ò ní rí jù báyìí lọ fún ti sáà yìí. Á láǹfààní àti tún pàdé láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi o. Ìpínlẹ̀ Èkó ò ní bọ́ máa wà lọ́wọ́ o. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.